BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ìbà Olódùmarè, ìbà akọ́dá, ìbà aṣẹ̀dá, ìbà ọba mi òkè èyí tó dọ̀run bẹ́ẹ̀ èyí tó dá ayé, ìbà ọba mi òkè èyí tó dá omi tó sì dá ẹranko sínú rẹ̀, ọba mi òkè èyí tó dẹ́nìyàn, èyí tó dá Ádámù tó wá fi Éfà sí lẹ́gbẹ̀ẹ́, ọba mi òkè tó wá fi ìfẹ́ sí wọn láàrin, tó pé ìfẹ́ yìí ohun gangan ni kọ́bẹ̀s lè máa fi bí ọkùnrin àtobìnrin, èyí tó wá padà wá ń ṣe àpẹẹrẹ wípé àwa èèyàn wà lórí èpẹ̀ títí dòní o. Bóyá òní gangan ní àyájọ́ olólùfẹ́ ẹ, ọjọ́ òun ṣe pàtàkì púpọ̀ púpọ̀, ká sì máa fi ìfẹ́ hàn síra wa ẹni, òun náà ní kókó láyájọ́ olólùfẹ́ ẹ, àti ọkùnrin àti obìnrin ẹ pé ọjọ́ òní ṣe pàtàkì fún wa, àgàgà lọ́kọláya. Ẹ mọ̀ wípé irúfẹ́ ọjọ́ òní, ẹnikẹ́ni tó bá ṣẹ̀ wá, ẹ ká fi kíní ọ̀hún ká fi ṣe ìdáríjì fúnra wa, bẹ́ẹ̀ sì ká fi faramọ́ amọ́ra nígbà tá a bá ṣẹra wa, ká pera wa sí ọ̀rọ̀ gbà nǹkan báyìí nǹkan báyìí òun ló ṣe tó ń dùn mí lọ́kàn, ẹ sì fi kíní ọ̀hún parí rẹ̀. Bẹ́ẹ̀ sì àyájọ́ òní gangan ni ó jẹ́ ọjọ́ tẹ́ pé a gbọ́dọ̀ máa fi ìfẹ́ hàn. Àmọ́ aláyé tá a wà yìí, nǹkan ti yí padà, bẹ́ẹ̀ sì rẹ̀ nǹkan ti yàtọ̀ gidigbe. Irú tó bá di ọwọ́ alẹ́ lónìí lónìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni yóò ṣẹlẹ̀ tẹ́ pé lẹ́yìn rẹ̀yìn lẹ́yìn oṣù bíi 6 sí 9, á bẹ̀rẹ̀ sí máa rìsọ́ọ̀tì rẹ̀ níta gbangba. Àmọ́ àyájọ́ òní àyájọ́ olólùfẹ́ ni, ẹ jẹ́ kí a fi ìfẹ́ lò ohun gangan lọ̀rọ̀ yín wí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ̀mọ́ nígbà tí ń láǹfààní àti máa gbóhùn mi wò mí kedere. A ti wà ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, ètò wa, ètò yín èyí tẹ́ fẹ́ràn jù láti máa wò náà la wà báyìí ní Ojúmọ́ Láyọ̀ ní ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ ti tẹ̀lé wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV lórí YouTube channel, ẹ like, ẹ share, ẹ tún subscribe. Lórí Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Instagram nǹkan, àǹfààní ṣì wà fẹ́yìn láti tẹ Gbàgede Ìmọ̀_22. Ẹ yẹ má gbàgbé láti pè wá fún ìpolówó ọjà. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan làmú wá fún yín láàárọ̀ tòní, àmọ́ ẹkún mọ̀ wípé lábala lábala òun náà lè tó tiwa. Àkọ́kọ́ mbẹ̀ ló ní ṣe pẹ̀lú mímú àwọn kókó èyí tó wà nínú ìwà fún yín. Ẹlẹ́ẹ̀kejì ńkọ́, òun gan ló ní ṣe pẹ̀lú kíkàwé fún yín lóníṣàn. Ẹlẹ́ẹ̀kẹta ńbẹ̀ gangan ló ní ṣe pẹ̀lú àyájọ́ òní nínú ìtàn. Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́, òun gan ló ní ṣe pẹ̀lú mímú ṣàlàyé fún yín gangan ohun tó wáyé láàárọ̀ tòní. Ó yá, ká tó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí, ẹ jẹ́ bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn kókó èyí tó wà lóde o. Wọ́n pé ọ̀gá àgbà ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní kígbe síta, pariwo tuntun báyìí wípé àwọn kan èyí tí ń jàjà fúnmìnira ilẹ̀ Yorùbá lórílẹ̀‐èdè Nàìjíríà lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní kó ohun ìjà olóró papọ̀ báyìí láti dabarú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́dún 2023 o. Èyí ń bọ̀ láàárọ̀ tòní fún yín. Èmi ètò bẹ́ńbí tó pé ní ìpínlẹ̀ Èkó, àwọn ẹgbẹ́ èyí tí ń jàjà àbí èyí tí ń bá wọn tó ní ìwà jẹbánujà lórílẹ̀‐èdè Nàìjíríà mà ti bẹ̀rẹ̀ sí ní pèpè pé ìjọba àpapọ̀ nílẹ̀ wa Nàìjíríà o, ẹ tètè yọ ọ̀gá àgbà fún àjọ tí a mọ̀ sí EFCC lórílẹ̀‐èdè Nàìjíríà o. Ìmí ètò bẹ́ńbí tó pé ní ìpínlẹ̀ Ebonyi, ìjọba ìpínlẹ̀ Ebonyi mà ti kéde wípé ó yá, ẹ̀yin ilé ẹ̀kọ́, tó bá di ọjọ́ báyìí ọjọ́ báyìí, ẹ ti ilé ẹ̀kọ́ pa káwọn akẹ́kọ̀ọ́ lè láǹfààní láti lọ rèé dìbò lọ́dún 23 èyí tá a mú yìí o. Ìmí ètò bẹ́ńbí bákan náà tó pé àwọn òṣìṣẹ́ ní ìpínlẹ̀ èyí tí a mọ̀ sí Ọ̀ṣun máa ṣàdédé bọ́ta báyìí, wọ́n pé níṣe ni wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ń bẹ̀ wípé gómìnà Adeleke, ẹ dá wa padà sẹ́nu iṣẹ́, Àwọn òṣìṣẹ́ wo gan? Ẹ ò láǹfààní láti gbọ́ wọn pé lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìfagbára àbí ìdìtẹ̀gbàjọba lórílẹ̀ Nàìjíríà èyí tí Fani Káyọ̀dé tó wí jáde, wọ́n pé ó sì ń padà lọ sí ọ̀dọ̀ àjọ DSS lónìí ní ọ̀la láti lọ rí wí ohun tí ó rí lọ́bẹ̀ tó fi wà wọ́wọ́ sọ̀rọ̀ náà jáde. Ẹ wò ó, ìyẹn náà ń bọ̀ láàárọ̀ tòní. Èmi ètò bẹ́ńbí tó ń pe àwọn báǹkì báǹkì èyí tó ń bẹ ní ìpínlẹ̀ Kwara, wọ́n mà ti kọ̀ báyìí àti gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́ lọ́wọ́ àwọn tí ó jẹ́ oníbàárà ní ìpínlẹ̀ Kwara o. Èyí tó tún bẹ́ẹ̀ nígbà kan náà ló ń pe ẹ wá wo bàbá àgbàlagbà kan èyí tó bẹ̀rẹ̀ sí ní mẹ́kún sun. Wọ́n pé bàbá yìí pé òun ò rówó gbà, bẹ́ẹ̀ sì rèé ebi ń pòun nínú báǹkì. Kọ́nà ń ṣàánú wa kó má jẹ́ ká padà wá sunkún lórí ohun tó jẹ́ tiwa nílẹ̀ yìí. Èmi ìtúnbẹ̀ ń bákan náà tó pé ọwọ́ padà bá pásítọ̀ kan èyí tó gbébọn wọnú ṣọ́ọ̀ṣì tó bẹ̀rẹ̀ sí ní fi ìbọn náà ṣe ìwàásù lórí pẹpẹ. Hehe, Ọlọ́run wá ṣàánú wa. Èmi ètò bẹ́ẹ̀ bí bákan náà tó pé ọwọ́ bá bàbá kan èyí tó Ṣàdé lọ ṣe yùkẹ́yùkẹ́ ẹ pẹ̀lú ọmọ ẹnìkan tí ó jẹ́ alábàájọṣiṣẹ́pọ̀ rẹ̀. Ọmọ òun ò ju ọmọ ọdún 3 lọ. Ayé burú jáì lóòótọ́. Ẹ wo, à ń bọ̀, ẹ jẹ́ ká lọ ná, a sì ń bọ̀ padà, à ń bọ̀ wá fún iná àwọn òye náà lónìsàn o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Ẹ káàbọ̀ padà, ẹ ṣì wà pẹ̀lú Sani Sodiq Abiodun láàárọ̀ tòní lórí ètò wa Ojúmọ́ Láyọ̀. Ó yá, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn ìròyìn èyí tó wà ń bí lónìsàn. Àkọ́kọ́ ìròyìn èyí tó bẹ́ẹ̀ ń bí láàárọ̀ yìí ló pé iléeṣẹ́ ọlọ́pàá torílẹ̀-èdè wa Nàìjíríà wọ́n máa ti bẹ̀rẹ̀ sí ní ké gbàjarè báyìí wípé ẹ wò ó, ẹ gbà wá lọ́wọ́ àwọn tí ń bọ́ta bẹ̀rẹ̀ sí ní polongo òmìnira ilẹ̀ Yorùbá. Wọ́n pé àwọn kan èyí tí ń pèpè fómìnira wípé ilẹ̀ Yorùbá gangan làwọn fẹ́, ìyẹn Oòduà Nation. Wọ́n pé àwọn wọ̀nyí gangan ló jẹ́ pé mà ti bẹ̀rẹ̀ sí ní kó bọ́njọ báyìí, bẹ́ẹ̀ tó ń kó àwọn nǹkan míì jọ láti dabarú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́jọ́ 25 oṣù tí a wà yìí tó ń ti ọjọ́ 11 oṣù èyí tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn Usman Alkali Baba, ló máa bọ́ta bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ náà lánàá lólùwà Àbújá wípé ẹ̀yin ọlọ́pàá yòókù, ẹ tètè wà lójúfò ṣẹ̀rí àwọn kan tí ń pera wọn láwọn ọmọ Yorùbá tí ń jàjà fómìnira àti gbòmìnira ilẹ̀ Yorùbá lọ́mọ àti takìtì mọ́ra báyìí. Bẹ́ẹ̀ wọ́n làwọn ṣetán láti rí wípé àwọn ò fàyè sílẹ̀ kétò ìdìbò wáyé lọ́dún tí a wà yìí o. Ṣẹ̀rí ọ̀gá àgbà ọlọ́pàá ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé òun mọ̀ wípé àwọn nǹkan náà tún wà tó ń pè ní IPOB. Kódà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn kan lẹ́pẹ́ wọ́n wà ní lọ́kàn láti da ètò ìdìbò rú, àmọ́ síbẹ̀síbẹ̀ ó pé òun ò mà ní fàyè sílẹ̀ o. Ó mẹ́nuba àwọn IPOB, kódà ó mẹ́nuba àwọn míì èyí tí ń jàjà fómìnira nílẹ̀ Nàìjíríà. Àmọ́ ní ìgbà tó ń sọ̀rọ̀, ó pé ṣeré àwọn kan tún wà tó ń pè ní Odùduwà Nation Agitator, ìyẹn gangan làwọn tí ń béèrè fómìnira fúnlẹ̀ Yorùbá. Ó pè ṣeré àwọn wọ̀nyí, wọn ò fẹ́ kómìnira, wọn ò fẹ́ kí àlàáfíà kó wà lórílẹ̀‐èdè Nàìjíríà, kódà wọn ò fẹ́ kí ohun tó ní ṣe pẹ̀lú ètò ààbò Kó wà lónìí dìgbì. Ó pé àmọ́ ẹ̀yin ọlọ́pàá yòókù, ẹ tètè sakítí mọ́ra kẹrù wípé ẹ wà lójúfò ń bẹ̀ sí rèé, ẹ gbọ́dọ̀ fàyè sílẹ̀ fún màdàrú lákòókò ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà lọ́nà o. Ẹ wá gbọ́, ẹni tí ń ṣe ọ̀gá àgbà ọlọ́pàá pátápátá lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ó wá ń padà wá ń wí fún ọmọ Nàìjíríà pátápátá wípé ẹ lọ fọkàn yín balẹ̀, ètò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà ni yóò lọ ní ìrọwọ́ ìrọsẹ̀ láìsí wàhálà tàbí ìdààmú. Ẹ̀yin ọmọ Nàìjíríà o, èyí tí yìí mélòó, ẹ̀yin ọlọ́pàá orílẹ̀ Nàìjíríà o, àwọn ọmọ Yorùbá kan tí ń pèpè fómìnira ilẹ̀ Yorùbá, wọ́n mà ti ṣetán báyìí láti dabarú ètò ìdìbò èyí tó ń bọ̀ lọ́nà. Kódà òun gbọ́ wípé wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ra ohun ìjà olóró láti pé wọ́n da ètò ìdìbò rú èyí tí ń bọ̀ lọ́nà lápá gúúsù ìwọ̀ oòrùn nílẹ̀ wa o. Ẹ wò ó, ọ̀gá ọlọ́pàá pariwo síta tó ó pé àwọn ọmọ Yorùbá ṣetán láti da ètò ìdìbò rú lọ́dún tí a wà yìí, kọ́lọ̀ wá ṣàdùgbà ń bẹ̀ ni. Ó yá, ẹ jẹ́ tẹ̀wájú ká tẹ̀wájú lọ sí ìpínlẹ̀ Èkó, níbi tí àwọn ẹgbẹ́ kan èyí tí wọ́n lòdì síwà ìjẹbánu lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Èkó lánàá lánàá o. Wọ́n pe ẹgbẹ́ náà ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé ṣe rí ọ̀gá àgbà fún àjọ EFCC tí a mọ̀ sí Abdulrasheed Bawa, ẹ tètè lè kúrò lẹ́nu iṣẹ́ gẹ́gẹ́ bí ọ̀gá àgbà pátápátá fún àjọ náà o. Wọ́n pe ṣe wá rí ọ̀gá àgbà Abdulrasheed Bawa, ó máa ń gbé ìgbésẹ̀ èyí tó ń tini lójú ju olè lọ lórílẹ̀‐èdè Nàìjíríà o. Wọ́n pe ṣẹ̀rí Bawa, dandangbọ̀n ni kó máa lọ. Wọ́n pe ṣẹ̀rí àwọn ẹgbẹ́ náà ní ìgbà tó ń bọ́ta ní ìpínlẹ̀ Èkó ló máa gbé pátákó síta níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo, Bawa dandangbọ̀n ni kó máa lọ, Bawa fipò sílẹ̀, Bawa kọ̀wé fipò sílẹ̀, a ò fẹ́ mọ́, àkókò rẹ ti lọ, òun dójú ti orílẹ̀-èdè Nàìjíríà. Wọ́n pe ẹni tí ń ṣe ọ̀gá àgbà fún ẹgbẹ́ kan tí a mọ̀ sí Center for Anti-Corruption and Open Leadership, ìyẹn Débọ̀ Adéníran, òun gangan léwájú léwájú fún ẹgbẹ́ tá à ń sọ yìí. Kódà Kọ́láwọlé Sanchez Jude òun gan bẹ́ẹ̀, ọ̀gá àgbà míì tá a mọ̀ sí Tóyìn Rahim náà wà ń bẹ̀ pẹ̀lú àwọn ogunlọ́gọ̀ àwọn ọ̀gálọ̀gá nínú ẹgbẹ́ èyí tí ń pèpè wípé ìwà jẹ̀bánu tó gẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé ẹ tètè wá gbọ́, àwọn ṣetán láti sọ fún adájọ́ àgbà lórílẹ̀‐èdè Nàìjíríà pé kàn tètè fi ìwé ránṣẹ́ kó lọ gbé Bàwá lẹ́sẹ̀kẹsẹ̀ látàrí bí ó ti ṣe ń kọ̀ àti gbọ́ràn sí ilé ẹjọ́ lẹ́nu. Wọ́n pé èyí kì í ṣe ìgbà kíní rárá èyí tí wọ́n yóò bẹ̀ sí pé Bàwá kókó máa bọ̀ láti máa lọ sọ́gbà ẹ̀wọ̀n lẹ́yìn ìgbà tó bá ṣiṣẹ́ lòdì sófin, àmọ́ síbẹ̀síbẹ̀ ó máa kọ̀ tí ìkún sí irúfẹ́ ìdájọ́ èyí tí ilé ẹjọ́ bá gbé kalẹ̀ lórílẹ̀ Nàìjíríà. Ẹ wò ó, ẹni kí Bàwá kó kọ̀wé fipò sílẹ̀ kó máa lọ sọ́gbà ẹ̀wọ̀n rẹ̀ torí pé wàhálà rẹ̀ pọ̀ lápọ̀jù, kò lè bá ìwà àjẹbánujà nílẹ̀ wa Nàìjíríà, kódà kò lè bá àwọn ìwà míì jà nílẹ̀ yìí. Òun gọ́fúgọ́ fúnra rẹ̀ ó lòdì sófin lọ́pọ̀lọpọ̀ ìgbà. Ẹ wò ó, àwọn ẹgbẹ́ pọ́ta wọ́n pariwo síta fò wọ́n pé Bàwá ń dojú ti orílẹ̀-èdè Nàìjíríà lórí bíbá ìwà àjẹbánujà lórílẹ̀-èdè Nàìjíríà o. Ọ̀yá, ẹja mú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde láàárọ̀ yìí tó pé ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì, ìjọba ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì mà ti fòfin léde báyìí wípé ó yá, ẹ̀yin ilé ẹ̀kọ́ pátápátá tí ń bẹ ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì, tó bá di ọjọ́ 22 ní oṣù tí a wà yìí, ẹ tètè wà ní títì pa o. Wọ́n pe kọmíṣánná fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìròyìn èyí tó wà ní ìpínlẹ̀ Ẹ̀bọ̀nyì, ìyẹn Uchenna Orji, ló padà wá ń fọ̀rọ̀ náà léde wípé lẹ́yìn ìgbà tí àwọn jókòó ṣe ìpàdé pọ̀ lọ́jọ́ Ajé lánàá lánàá pẹ̀lú gómìnà ìpínlẹ̀ náà, làwọn tètè mọ̀ wípé ó pọn dandan kí àwọn gba ilé ẹ̀kọ́ láàyè láti wà ní títìpa tó bá di ọjọ́ 22 oṣù tí a wà yìí kétò ìdìbò lè wáyé bẹ́ẹ̀ o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ àwọn akẹ́kọ̀ọ́ tá à ń wò yìí làwọn náà lè dìbò, kódà sì rèé ọ̀pọ̀lọpọ̀ wọn lọ́tún àti pé ọmọ 18 níye. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ wọn gangan lọ́tún ní káàdì ìdìbò alálòpẹ́ lọ́wọ́. Fún ìdí èyí, a ó gba àwọn akẹ́kọ̀ọ́ láàyè láti lọ rèé dìbò tó bá di ọjọ́ 25 Oṣù tí a wà yìí tó ń di ọjọ́ 11 oṣù tí ń bọ̀ lọ́nà o. Wọ́n pé ìdí gan rèé táwọn ṣetán láti kọ lẹ́tà lọ sáwọn ilé ẹ̀kọ́ pátápátá wípé ẹ tètè gbọ́, ẹ̀yin ilé ẹ̀kọ́ aládàáni tó ń ti ilé ẹ̀kọ́ ìjọba, ẹ wà ní títìpa tó bá ti di ọjọ́ 22, àmọ́ tó bá ti di ọjọ́ 13, ẹ̀hẹ́, ẹ máa padà bọ̀ lẹ́nu iṣẹ́. Ẹ wò ó, ìjọba ìpínlẹ̀ Ebonyi sọ̀rọ̀, kódà wọ́n pàṣẹ tuntun fáwọn ilé ẹ̀kọ́ wípé ẹ wà ní títìpa tó bá di ọjọ́ 22 oṣù tí a wà yìí fẹ́tò ìdìbò èyí tí ń bọ̀ lọ́nà. Ẹ mú ká síwájú nínú ìwé ìròyìn Daily Post èyí tó wà lóde o. Ó yá, lóní pápápá, ẹ járe ìpínlẹ̀ Ọ̀ṣun níbi tí àwọn òṣìṣẹ́ tí a mọ̀ sí olùkọ́ kan tí yẹ pé gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ọ̀ṣun ló gbà wọ́n sẹ́nu iṣẹ́ ńgbà náà, yẹn Adégbóyèga Oyètọ́lá ló gbà wọ́n sẹ́nu iṣẹ́ lákòókò náà. Wọ́n pé àwọn olùkọ́ gangan ni wọ́n jẹ́, àmọ́ wọ́n ṣàdédé bọ́ta lánàá lánàá tí ń ṣe ọjọ́ Ajé níbi tí wọ́n ti bẹ̀rẹ̀ sí ní pariwo pé gómìnà Adémọ́lá Adélékè, jọ̀wọ́ dá wa padà sẹ́nu iṣẹ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n pé tẹ́ bá gbàgbé, gómìnà Adémọ́lá Adélékè lẹ́yìn ìgbà tó padà gun wóyè tán gẹ́gẹ́ bí gómìnà lọ́dún tó kọjá ló ṣàdédé wọ́gi lé iṣẹ́ àti bí wọ́n ti ṣe gba àwọn olùkọ́ kan sẹ́nu iṣẹ́ tí wọ́n máa tó 1,500 níye lọ́dún 2022. Wọ́n pé ṣe rí àwọn olùkọ́ yìí gangan ló gbà sẹ́nu iṣẹ́ láàrin oṣù kẹsàn-án sí oṣù kẹwàá ọdún 2022 látọwọ́ ìjọba tẹ́lẹ̀ rí, ìyẹn Adégbóyèga Oyètọ́lá. Àmọ́ lẹ́sẹ̀kẹsẹ̀ tí Adeleke gun orí ipò ló wọ́gilé pé ẹ wò ó, àní lè gbà yín sẹ́nu iṣẹ́ torí kò sówó èyí tá a ṣe tún àti sọ fún yìí ń bẹ̀ o. Àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn òṣìṣẹ́ tẹ́lẹ̀ rí náà tí wọ́n jẹ́ olùkọ́ èyí tí wọ́n gbà sí ilé ẹ̀kọ́ alákọ̀ọ́bẹ̀rẹ̀ tó ilé ẹ̀kọ́ sẹ́kọ́ndírì lọ́mà ti bẹ̀rẹ̀ sí ní bọ́ta báyìí tí wọ́n tó 1,500 níye lọ́bẹ̀ sí nípa wípé ẹ jọ̀wọ́, gómìnà Adémọ́lá Adélékè, ẹ dá wa padà sẹ́nu iṣẹ́ wa tó yẹ pé a tẹ̀lé òfin tó wọ́n ti ìlànà èyí tó yẹ. Ẹnìkan èyí tó jẹ́ ọ̀kan lára àwọn tó bọ́ta láti bẹ̀rẹ̀ sí ní ṣe ìfẹ̀hónúhàn ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Olúfẹ́mi Adédèjì, ó pé ẹ wò ó, láti ọdún 2020 làwọn tí ń gbìyànjú rí wípé wọ́n bẹ̀rẹ̀ sí ní gbà wọ́n sẹ́nu iṣẹ́. Kódà ọdún 2020 ní ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun ti ń gbé ìgbésẹ̀ láti gbà wọ́n sẹ́nu iṣẹ́, àmọ́ ní ìgbà tó di ọgbọ̀njọ́ ọdún 2022 lóṣù kẹsàn-án gángan lòún gba lẹ́tà wípé káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere sẹ́nu iṣẹ́. Àmọ́ ó jẹ́ ohun ìbànújẹ́ púpọ̀ púpọ̀ fún òun wípé ní ẹsẹ̀kẹsẹ̀ tí ìjọba gómìnà Adémọ́lá Adélékè tó gun orí ipò ló máa wọ́gilé iṣẹ́ àwọn. Bẹ́ẹ̀ àwọn ṣiṣẹ́ fún di oṣù 4 láì gba kọ́bọ̀ lẹ́nu iṣẹ́. Ẹ wò ó, ẹ tètè dá wa padà sẹ́nu iṣẹ́, a fẹ́ padà sẹ́nu iṣẹ́ wa, iṣẹ́ olùkọ́ òun gangan ló wù wá ṣe ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọ̀gọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ èyí tí gómìnà Adémọ́lá Adélékè tó yọ kúrò lẹ́nu iṣẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun lọ́bẹ̀ ní bàtà pariwo bẹ́ẹ̀ lánàá lánàá sétí gómìnà Adémọ́lá Adélékè o. Ó yá, lóní pápápá, ẹjẹ́ àtẹ̀wájú lónìí lónìí, à ń lọ sọ́dọ̀ Fẹ́mi Fani Káyọ̀dé. Wọ́n pe ẹni tí ń ṣe olóyè nínú ẹgbẹ́ òṣèlú tí a mọ̀ sí All Progressives Congress, APC, ìyẹn Fẹ́mi Fani Káyọ̀dé ló jẹ́ pé ó ṣetán báyìí láti padà sọ́dọ̀ àgọ́ tí a mọ̀ sí DSS tó bá dé lọ́la láti lọ́ọ̀rẹ́ máa wí tẹnu rẹ̀ lórí ọ̀rọ̀ kan èyí tó fi léde wípé ẹ wò ó, ó ṣeé ṣe káwọn kan bẹ̀rẹ̀ sí ní gba ìjọba lọ́wọ́ ìjọba èyí tó wà nílẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí pẹ̀lú tó lógun o. Wọ́n pèsè rí ọ̀tẹ̀ gbàjọba èyí tó ń bọ̀ lọ́nà àbẹ́ ètò ṣeṣe kó wáyé lórílẹ̀ Nàìjíríà. Òun ni Fẹ́mi Fani Káyọ̀dé ṣàdédé sọ̀rọ̀ rẹ̀ síta wípé àwọn kan ti ń gbìyànjú bẹ́ẹ̀ sì rèé, wọ́n ti ń jókòó, wọ́n ti ń wá ọ̀nà kan ṣoṣo láti rí pé wọ́n lo agbára láti gbàjọba lọ́wọ́ ìjọba èyí tó wà nílẹ̀, kó sì wọ́gi lé ìjọba èyí tí ó jẹ́ ti tó jẹ́ tàwarawa èyí tó wà lóde o. Ẹni tó jẹ́ mínísítà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí náà fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ọkọ̀ òfurufú nílẹ̀ wa Nàìjíríà, ìyẹn Fẹ́mi Fani Káyọ̀dé, ní àjọ DSS ṣàdédé pé.
Pé kó wá sọ̀rọ̀ lórí bí ó ti ṣe sọ wípé ẹgbẹ́ PDP tóun ti àwọn ológun lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n jókòó ṣe ìpàdé pọ̀ láti rí i pé wọ́n ṣe ọ̀tẹ̀ gbàjọba lórílẹ̀‐èdè Nàìjíríà kí nǹkan lè dàrú pátápátá. Wọ́n pé àmọ́ lẹ́yìn ìgbà tí ẹni tí a mọ̀ sí Fani Káyọ̀dé náà ti lọ síbẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lánàá lánàá ló lu Àbújá, ló pé òun ti ṣetán láti lọ́bẹ̀ tó bá di lọ́la, tó yẹ pé wọ́n sọ wípé dandan gbọ̀n ní fún òun láti máa wá ó kéré jù lẹ́ẹ̀kan lọ́sẹ̀ o. Ẹ wò ó, Fani Káyọ̀dé ó pé wọ́n béèrè ọ̀rọ̀ lọ́wọ́ òun, òun sì dá wọn lóhùn lọ́nà tó tọ̀nà. Ó sọ̀rọ̀ yìí jáde lórí ìkànnì abẹ́yẹfò rẹ̀ wípé ẹ wò ó, òun ṣetán láti máa lọ sọ́dọ̀ àjọ DSS lórí ọ̀rọ̀ èyí tí òun sọ. Ẹ wò ó, Fani Káyọ̀dé kò tí ì sọ̀rọ̀ tán, kódà ó ṣe ń lọ sọ́dọ̀ àjọ DSS tó bá dọ̀la kọ́lọ́n wá ṣàmùwá ń bẹ̀ ni. Bóyá ẹja tẹ̀wájú láàárọ̀ tòní èyí tó bẹ́ẹ̀ ń bí tó pé àwọn báǹkì báǹkì lórílẹ̀‐èdè wa Nàìjíríà wọ́n mà ti kọ̀ báyìí, kódà wọ́n ti jojú àwọn ọmọ Nàìjíríà lọ́nà tó pọ̀ o. Wọ́n pé ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n kọ̀ láti máa gba owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n pé ní ìpínlẹ̀ Kwara ńkọ́, yàtọ̀ sí ti Ògùn àti Oǹdó èyí tó wáyé lánàá lánàá, wọ́n pé ní ìpínlẹ̀ Kwara ìkọ̀ọ̀kan náà wáyé ń bẹ̀ o. Ògúnlọ́gọ̀ àwọn tí ń tajà, àwọn tí ń rajà, bẹ́ẹ̀ sì rèé ogunlọ́gọ̀ àwọn tó yẹ pé àwọn náà ń ṣiṣẹ́ ẹ̀rọ ajé ni wọn ò láǹfààní àti kówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ lọ sí báǹkì látàrí báǹkì ọ̀hún ti ṣe ń kọ owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ o. Wọ́n tẹ̀wájú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló bẹ̀rẹ̀ sí ní yanu kọ́ à ní ìpínlẹ̀ Kwara ní ìgbà tó jẹ́ wípé níṣe ni báǹkì ń bẹ̀ bẹ̀rẹ̀ sí ní kọ owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n pèsè wá rí àwọn tẹ́ pé wọ́n jẹ́ ọlọ́jà àti àwọn tí ń wọkọ̀ làwọn náà bá bẹ̀rẹ̀ sí ní kọ owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ó dáa, àwọn náà gbowó yìí mọ́ ní ìpínlẹ̀ tá a mọ̀ sí Kwara o. Àmọ́ ẹnìkan èyí tó ń padà wá ń sọ̀rọ̀, ó pé irúfẹ́ ìgbésẹ̀ yìí ó le púpọ̀ púpọ̀, bẹ́ẹ̀ sì rèé ó bani lọ́kàn jẹ́ tó pé báǹkì ò sọ nǹkan kan fún wọn bẹ́ẹ̀ o. Àmọ́ àwọn ẹlòmíì tó ń padà wá ń sọ̀rọ̀ ń lọ pé ṣẹ́rí àwọn lẹ́ẹ̀kan lẹ́ẹ̀kan tó pé wọ́n ní owó púpọ̀ púpọ̀ nínú báǹkì ni wọ́n ti kọ́ sọ fún tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ wò ó, ẹ má gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ lọ́wọ́ àwọn oníbàárà yín o, tó pé bó bá yá báǹkì náà ní gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ lọ́wọ́ yín. Ẹ wò ó, ọ̀rọ̀ pọ̀ nínú ìwé ìròyìn Kọ́bọ̀, kódà ọ̀rọ̀ yìí pọ̀ ogun nọmọnọmọ. Ẹ láǹfààní àti kà á síwájú nínú ìwé ìròyìn Tribune láàrọ̀ yìí báwọn báǹkì ti ṣe kọ̀ àti gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ ní ìpínlẹ̀ Kwara o. Ọ̀yá, ẹjẹ́ tẹ̀wájú báyìí lọ sí inú ìwé ìròyìn míì níbi tí arákùnrin kan, bàbá àgbàlagbà, ibi tí bàbá òun ti bẹ̀rẹ̀ sí ní sunkún lọ́nà tó pọ̀ o. Wọ́n pé bàbá yìí ló máa bẹ̀rẹ̀ sí ní mú ẹkún sun ní agbègbè kan nínú báǹkì èyí tó wà ńbẹ̀. Wọ́n pé báǹkì yìí gangan lẹ́yìn pé arákùnrin yìí kò láǹfààní àti gbowó rẹ̀. Bàbá náà èyí tó bẹ̀rẹ̀ sí ní sunkún pẹ̀lú èdè Yorùbá ló pé ẹ wò ó, mo nílò owó àti rògùn, mo nílò owó àti jẹun, àmọ́ mi ò láǹfààní àti gbowó tí mò ń sọ yìí. Ó pé òun ní owó òun sínú báǹkì lẹ́yìn ìgbà tóun ṣiṣẹ́, àmọ́ síbẹ̀síbẹ̀ níṣe ni báǹkì kọ̀ láti fún òun lówó òun. Ó ní pé èé ṣe gan lẹ́yìn gbogbo wàhálà tí òun ṣe, owó tó láǹfààní àti gbowó òun jáde mọ́. Bẹ́ẹ̀ bá gbàgbé, ilé ẹjọ́ èyí tó ga jùlọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, wọ́n ti pa láṣẹ fáwọn báǹkì báǹkì àtàwọn ọmọ Nàìjíríà wípé ẹ láǹfààní àti máa náwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, àmọ́ lọ́wọ́lọ́wọ́ báyìí ó fẹ́ dàbẹ́ ni pé òfin náà kò múlẹ̀ àbí ilé ẹjọ́ ni wọn ò láǹfààní àti pàṣẹ o. Ẹ wo, ẹ já lọ sókè lọ́hùn ká lọ́wọ́ fọ́nrán èyí tó wà lóde tó ń ṣàfihàn bí bàbá oníbàbá ti ṣe ń wẹkún mu bíi gàrí.
Wọ́n fún mi 2,000. Ilé inú owó mi dẹ̀ wá bí ní èmi kọ́ mo sí ní mo fẹ́ rí débi tí ìjẹ̀wò látàárọ̀. Mo ti lọ apẹtẹ tipátipá kòkò láti ṣe pé mi ìdánwò mi. Àbí tí wọ́n bá fẹ́ pa mí nísìnyí, oògùn kí ni mo rà ẹni ohun ò ta oògùn fún mi, wọ́n ti ń bá lọ gbówó wá. Mo ṣe kò tìra ẹ̀ nígbà tí ìṣe kan mi ìdánwò. Àbí 800 ni màá 80 80 80 80 something tí màá gbà lóṣù tí màá gbà máa ká fi jẹun.
So sorry, sir. Bóyá kẹ béèrè fún ATM card báyìí tán bá lè.
Ẹ káàbọ̀ padà. Wọ́n pé ọwọ́ ti ba pásítọ̀ kan Èyí tó yẹ pé níṣe ni pásítọ̀ náà ló ṣàdédé gbé ìbọn wọnú ṣọ́ọ̀ṣì kan, bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ Ọlọ́run bẹ́ẹ̀ o. Pásítọ̀ èyí tó gbé ìbọn lọ sórí pẹpẹ láti lọ rèé wàásù lọ́wọ́ ọlọ́pàá èyí tó ń bẹ lólùwà Àbújá mà ti tẹ̀ báyìí. Wọ́n pe ìjọ náà lámọ̀ sí House on the Rock èyí tó ń bẹ lólùwà Àbújá. Wọ́n pe Pásítọ̀ Uche Àìgbè èyí tó gbé ìbọn wọnú ṣọ́ọ̀ṣì náà bẹ̀rẹ̀ sí ní máa fi bá àwọn ọmọ ọjọ́ sọ̀rọ̀ wípé ẹ gbọ́rọ̀ tí Jésù wí fún yín, bẹ́ẹ̀ sì rèé, ẹ tẹ̀lé Bíbélì pẹ̀lú ẹ̀mí mímọ́ o. Wọ́n pé lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́wọ́ mà ti bá pásítọ̀ tí a mọ̀ sí Uche Àìgbè. Kódà ọwọ́ tún ba ọ̀gá àgbà èyí tí ó jẹ́ pé ó ń rí sí ẹ̀ṣọ́ aláàbò èyí tó wà nínú ṣọ́ọ̀ṣì náà pẹ̀lú ìǹpẹ̀tọ̀ ọlọ́pàá kan tí a mọ̀ sí Musa Audu èyí tí ń ṣọ́ ṣọ́ọ̀ṣì náà pẹ̀lú pásítọ̀ tí a mọ̀ sí Uche Àìgbè o. Ẹni tí ń ṣe agbẹnusọ fún iléeṣẹ́ ọlọ́pàá èyí tó wá fìdí kalẹ̀ sólùwà Àbújá ló ń padà wá ń sọ̀rọ̀ síta ní ọjọ́ Ajé àná wípé ẹ wò ó, ọwọ́ padà bá pásítọ̀, ọwọ́ padà bá ọ̀gá ọlọ́pàá èyí tí ń ṣọ́ pásítọ̀ pẹ̀lú ìjọ náà lórí ẹ̀sùn wípé àá wọ́n ṣàdédé gbé ìbọn lọ sínú ṣọ́ọ̀ṣì lọ́ọ̀rẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ́hùn bẹ́ẹ̀. Wọ́n pé pásítọ̀ pẹ̀lú àwọn méjì míì lọ́wọ́ bá, ìyẹn adarí fẹ́tò ààbò èyí tó ń bẹ nínú ìjọsìn ilé ìjọsìn náà pẹ̀lú ìǹpẹ̀tọ̀ ọlọ́pàá kan èyí tí wọ́n fi sí ilé ìjọsìn náà o. Wọ́n pé ìdí tí wọ́n fi fọwọ́ òfin mú ìǹpẹ̀tọ̀ náà òun ni pé ṣẹ́rí ìǹpẹ̀tọ̀ Musa Audu òun gangan ni ó gbé ìbọn fún pásítọ̀ tí a mọ̀ sí Uche Aigbe láti bẹ̀rẹ̀ sí ní lọ́ọ́ fi ṣe ìwàásù lórí pẹpẹ. Wọ́n pé ohun tí pásítọ̀ wá bẹ̀rẹ̀ sí ní sọ́ńbẹ̀ òun ni wípé ṣẹ́rí ẹnikẹ́ni èyí tó bá ń gbìyànjú láti takò òun, òun mà ti ṣetán pẹ̀lú wọn láti wàá kò wọ̀yá àjà pẹ̀lú wọn. Ó pé ṣẹ́rí àwọn pásítọ̀ èyí tí ń parọ́ káàkiri ohun tí Jésù wí fún wọn tó bẹ̀rẹ̀ sí ní sọ káàkiri lòun ṣetán láti wàá kò pẹ̀lú wọn. Wọ́n pé irúfẹ́ ọ̀nà yìí tó wọ́n ti ìgbésẹ̀ tí pásítọ̀ náà gbé lòdì pátápátá sí ọ̀nà èyí tí ó jẹ́ ti òfin nílẹ̀ wa Nàìjíríà. Ẹ wò ó, dandan gbọ̀n ní kí ìyà jẹ pásítọ̀, dandan gbọ̀n ní kí ìyà tún jẹ olùdarí fún ètò ààbò èyí tó wà ní ilé ìjọsìn náà. Wọ́n gbé ìbọn lọ sórí pẹpẹ láì gbàṣẹ lọ́wọ́ iléeṣẹ́ ọlọ́pàá lórí Nàìjíríà. Ẹ wò ó, ọwọ́ padà wá bà wọ́n nílẹ̀ wa Nàìjíríà o. Ó yá, pápápá, ẹ já lọ sínú ìwé ìròyìn The Punch èyí tó ń bẹ láàárọ̀ tòní, tó pé ilé ẹjọ́ kan èyí tó ń bẹ ní ìlú Yàbá ti padà wọ́n sọ pé bàbá àgbàlagbà kan tí ò ju ọmọ ọdún 42 lọ ẹ tí a mọ̀ sí Ekena Aga, wọ́n pé ẹ jẹ́ kí ó máa lọ sẹ́wọ̀n èyí tó ń bẹ ní Kirikiri náà, ẹ lọ ṣe ìtọ́jú ẹ̀ síbẹ̀ látàrí ẹ̀sùn wípé níṣe ni bàbá yìí lọ ṣe yùkẹ́yùkẹ́ pẹ̀lú ọmọ ọdún 3 péré. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá èyí tó padà wá ń gbé ẹni tí a mọ̀ sí Àgbà lọ sí ilé ẹjọ́ lórí ẹ̀sùn méjì wípé níṣe ni ó ṣe ọmọ kékeré kan lọ́nà tí ò tọ́, ìyẹn ọmọ ọdún 3. Kódà ó tún gbà balẹ̀ ọmọ náà. Ẹni tí ó wá jẹ́ adájọ́ májísírèètì ìyẹn Peter Nwaka èyí tó wà lórí ẹjọ́ náà ló kọ̀ láti gbọ́ràn sí gbogbo ẹ̀bẹ̀ èyí tí wọ́n wá ń bẹ̀ o. Ó pé ẹ wò ó, ẹ máa gbé arákùnrin yìí lọ sọ́gbà ẹ̀wọ̀n náà èyí tí a mọ̀ sí Kirikiri Correctional Center, ẹ máa gbé lọ síbẹ̀, ẹ jẹ́ ó máa jẹ gbádùn bẹ́ẹ̀, kó máa jẹ̀wọ́ lóyìn bẹ́ẹ̀ títí di ọjọ́ 15 oṣù kẹta èyí tí a wà yìí táwọn yóò tún jókòó wo ọ̀rọ̀ rẹ̀. Ẹ wò ó, ẹ máa gbé arákùnrin èyí tí a mọ̀ sí Ẹ̀kẹ́ni Ẹgbà lọ sọ́gbà ẹ̀wọ̀n náà títí ìgbà tí wọn yóò fi jókòó lórí ọ̀rọ̀ rẹ̀ tó yẹ pé kí ni ó bọ́mọdún 3 ṣe yùnkẹ́yùnkẹ́ lọ́nà tí ò tọ́. Ẹ wò ó, ayé burú jáì. Kódà wọ́n pe ọmọ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ kan èyí tó ń jọ ń ṣiṣẹ́ pọ̀ gan ló tún lọ bá ṣe yùnkẹ́yùnkẹ́ ní ilé iṣẹ́ mẹ́ o. Èyí wà nínú ìwé ìròyìn The Punch, ẹ láǹfààní láti kà á síwájú sí. Ẹ já lọ sókè lọ́nà sọ́ni Sodiq Abiodun, mò ń bọ̀ ní tí dé.
Ìròyìn ire wọlé dé. Bẹ́ẹ̀ ni, ṣé wọ́n ní bá a bá porí akọni àfidà lálẹ́ gàràgà tó mú mi mọ́ kí yín kó àmójúbá ìkànnì kan àrà ọ̀tọ̀, BGI Current, ìkànnì kan tó pójú owó níbi tẹ́ẹ̀tì mọ́ jẹ̀gbádùn àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Tá sì mọ́ mú gbogbo ohun tó ń ṣẹlẹ̀ jákèjádò àgbáyé wá sójú ìwòran yín níbi kẹ́sàgbékalẹ̀ àwọn ètò nípa ọ̀rọ̀ tó ń lọ bíi ètò òṣèjọba, òṣèlú, ìṣúwọ́ná, eré ìdárayá, ọ̀rọ̀ lórí ìdàgbàsókè àwùjọ wa, ètò ọrọ̀ ajé, tìmọ̀ ẹ̀kọ́, ìròyìn nílẹ̀ yìí àti lókè òkun, níbi táwọn ọ̀jọ̀gbọ́n, àwọn alẹ́nulọ́rọ̀ láwùjọ ti mọ́ bá wa yànnàná àwọn ọ̀rọ̀ tó ṣe kókó. Ìkànnì BGI Current ló perégedé tó fi gbọ̀ ọ̀rọ̀ jẹ́ka. Ìkànnì BGI Current ó bẹ̀rẹ̀ sí í mú àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan wá sójú ìwòran yín lórí ètò lédè Gẹ̀ẹ́sì àti èdè abínibí wa láti ọjọ́ 1 oṣù kẹta ọdún 2023. Àlàyé síwájú àti ìpolówó ọjà, ẹ kàn sí àwọn òpó wa lórí ayélujára lórí BGI Current Television, tàbí kẹ́ ẹ kàn sí wa lẹ́ka ìpolówó ọjà wa lórí 09079485035, 09079485035. BGI Current Television, ìkànnì tó kún fún ìgbádùn aláìlópin. Ẹ kú ojúlọ́nà.
Ẹ káàbọ̀ padà, a ti wà lábala láyájọ́ òní nínú ìtàn. Gbogbo àlàmọ́ pé àyájọ́ òní ètò ṣe pàtàkì jù tí ọ̀pọ̀lọpọ̀ ò lè gbàgbé onípò òní gangan ló ń pè ní àyájọ́ olólùfẹ́. Ìyẹn ní ọjọ́ tẹ́ pé ìfẹ́ ṣe pàtàkì, ká sì máa ṣe ìdáríjì fúnra wa. Ohun gangan ní kókó ọjọ́ náà pé béèyàn kan bá ṣẹ̀ ẹ́, wàá ṣe kí ni, wàá ṣe ìdáríjì fún tó wàá sì fi ìfẹ́ hàn. Ìtumọ̀ ọjọ́ ẹ̀ gangan nìyẹn. Àmọ́ láyé òde òní àti yí kíní ọ̀hún padà, ọ̀pọ̀lọpọ̀ nǹkan míì la dẹ̀ ń fi kíní ọ̀hún ṣe, tẹ́ pé ẹnugun ò lè fẹ́ máa wí nǹkan tá a fi ń ṣe ó ti yà lára ọ̀tọ̀. Lóòótọ́ àwọn tó yẹ pé wọ́n ti jẹ́ bí lọ́kọláya tí wọ́n sì yàtọ̀, àmọ́ láyé ìsìn yìí ọ̀pọ̀lọpọ̀ nǹkan là ń bẹ̀ sí a sì máa gbọ́ lẹ́yìn oṣù bíi 9, a máa gbọ́ mi lẹ́yìn oṣù bíi 6, tó máa fi lọ́la gan ọ̀pọ̀lọpọ̀ ìròyìn la máa gbọ́ pé àwọn ọmọ ayé wọ́n lò nǹkan. Àmọ́ síbẹ̀síbẹ̀ àyájọ́ òní gangan ló ń pè ní àyájọ́ olólùfẹ́. Ẹ jẹ́ kí a wo bí kinní ọ̀hún ti ṣe wáyé nínú ìtàn. Wọ́n pé pẹ̀lú ìtàn ẹnìkan tí wọ́n fún ní àyájọ́ òní tẹ́ pé wọ́n pè ní Saint Valentine, òun gangan ni wọ́n fi orúkọ rẹ̀ pé àyájọ́ òní Saint Valentine, táwọn kan tún pè ní Valentinus. Wọ́n pé àwọn mẹ́ta nínú ìtàn ni wọ́n jẹ́ orúkọ tá à ń sọ yìí, àwọn mẹ́ta nínú ìtàn ni wọ́n jẹ́ orúkọ tá à ń sọ yìí. Wọ́n pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì rèé ni wọ́n tún jẹ́ adarí ìjọ nílẹ̀ Róòmù. Wọ́n pé Saint Valentine àkọ́kọ́ ń wà bákan náà, sílẹ̀ lómi tún wà pé Saint Valentine tilẹ̀ Áfíríkà náà tún wà bákan náà. Wọ́n pé bíi mẹ́ta níye òun gangan ni wọ́n jẹ́ pẹ̀lú ohun tí ìtàn sọ. Àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n pé nǹkan kan ṣẹlẹ̀ nígbà kan rí. Ohun tí ó ṣẹlẹ̀ nígbà náà ó ní ṣe pẹ̀lú bí wọ́n ti sọ pé wọn ò fẹ́ gbọ́ pé ẹnikẹ́ni ó ṣe àsopọ̀ fún ẹnikẹ́ni nígbà náà. Àmọ́ ẹni tí a mọ̀ sí Saint Valentine yìí ló ṣe àsopọ̀ fáwọn kan. Àmọ́ nígbà tó so iṣẹ́ tán, lẹ́sẹ̀kẹsẹ̀ ni wọ́n pàṣẹ kó lọ gba ẹ̀mí lẹ́nu rẹ̀. Torí àkókò láàfin nílé mẹ́nu bà wọnú ẹ̀ gangan dénúdénú. Àwọn tó pàṣẹ nígbà náà àti àwọn kíní ọ̀hún fẹ́ pọ̀, ó sì gùn dáadáa bí ìtàn ni. Àmọ́ àyájọ́ òní ó jẹ́ àyájọ́ jẹ́ pé a fi ń rántí ìtàn ohun tó ní ṣe pẹ̀lú ìfẹ́ ni. Wọ́n ní pé lọ́dún 1929 láyájọ́ òní nínú ìtàn, wọ́n ní pé ogunlọ́gọ̀ àwọn èèyàn ló gbẹ̀mí ní ìgbà tí wọ́n ṣe Saint Valentine Day. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ló gbẹ̀mí nílùú Chicago lè ti wáyé. Wọ́n ní àwọn ọmọ gọ̀fẹ́ kan tí wọ́n tó bí 7 níye làwọn náà tún gbẹ̀mí ńbẹ̀. Wọ́n ní pé àmọ́ nǹkan kan ló wáyé ńbẹ̀ tó yẹ pé ó jẹ́ dàbí ìkọlù láàrin àwọn kan àtàwọn kan, tó yẹ pé ogunlọ́gọ̀ àwọn ìlú gbẹ̀mí ńbẹ̀. Àmọ́ àwọn ọmọ gọ̀fẹ́ bíi 7 kan, àwọn náà wọ́n jẹ́ lọ́mù nípè. Èyí wáyé lọ́dún 1929 láìyájọ́ òní tí ń ṣe ọjọ́ Valentine. Wọ́n pé ní ọdún 1971, ẹnìkan tí a mọ̀ sí Richard Nixon ó ṣe nǹkan kan, ẹ̀yẹ ni pé ó lọ ṣe owó secret wire tapping system sí iléeṣẹ́ ààrẹ tí a mọ̀ sí White House nílẹ̀ Amẹ́ríkà. Yẹn ni pé ó fẹ́ máa gbọ́, ó sì fẹ́ máa mọ ohun tó ń ṣẹlẹ̀ nílé iṣẹ́ ààrẹ, ó fẹ́ máa rí àwọn àṣírí tó wà ńbẹ̀. Ló bá lọ pé dá kí òun lọ fi fọ́nrán àwọn nǹkan tó ń jẹ́ ohun àwọn tó tẹ́ pé wọ́n lè fi gbọ́ ohun èèyàn, ó lọ fi síbẹ̀, àti ohun tẹ́ pé ẹ̀rọ ìkálẹ̀ ó lọ fi síbẹ̀, tẹ́ pé òun ni yóò láǹfààní àti rí àwọn kìíní yìí. Wọ́n ní pé nígbà náà èyí wáyé ní ọdún kan sẹ́yìn sẹ́yìn, yẹn ọdún 1971 o. Ẹ jẹ́ ká tún ohun tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ láyájọ́ òní. Wọ́n pé Pope Benedict ẹlẹ́ẹ̀kẹjọ lọ́dún 1014 ni wọ́n gbé adé lórí Henry ẹlẹ́ẹ̀kejì, èyí tí ń ṣe Roman Emperor. Wọ́n pé ní ọdún 1014 lèyí wáyé. Bákan náà, ní ọdún 1076, Pope Gregory ẹlẹ́ẹ̀keje, wọ́n yọ kílàńkó ọwọ́ ọba tí a mọ̀ sí Henry ẹlẹ́ẹ̀kẹrin kúrò nínú ohun tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn nílẹ̀ Rome. Wọ́n ní pé èyí ní gangan ni àkọ́kọ́ èyí tí yóò wáyé ń bẹ̀, pé kí Pope pàṣẹ wípé àwọn ò fẹ́ kí ọba àlàyé kó dá sọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ẹ̀sìn ṣọ́ọ̀ṣì lọ́dọ̀, àbí kó wá máa lẹ́nu sí inú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú bẹ́ẹ̀. Èyí wáyé nígbà kan rí nínú ìtàn. Bákan náà, wọ́n ní pé àwọn ọmọ ogun tilẹ̀ Bìrìtìkó, nígbà tí wọ́n lọ jagun kan tí a mọ̀ sí Battle of Cape St Vincent lọ́dún 1797 láyájọ́ òní, wọ́n ní pé ṣẹ́rí àwọn ọmọ ogun ilẹ̀ Bìrìtìkó yìí, wọ́n sá àsálà fẹ́mi ara wọn lábẹ́ adarí ológun tí a mọ̀ sí Admiral Sir John Jervis. Wọ́n ní pé wọ́n na àwọn tilẹ̀ Spanish kan ní abẹ́ ọ̀gá àgbà tí a mọ̀ sí Don Jose Cordoba pẹ̀lú tilẹ̀ Portugal míì tá a tún mọ̀ sí Horatio Nelson. Wọ́n ní pé ìjà wáyé láàrin ilẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, àmọ́ wọ́n ní pé àwọn orílẹ̀-èdè Bìrìtìkó, wọ́n ní pé wọ́n na àwọn kan, bẹ́ẹ̀ ni wọ́n na àwọn tilẹ̀ Spanish àti tilẹ̀ Portugal nínú ogun èyí tí wọ́n jà nígbà náà. Èyí wáyé lọ́dún 1797. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan tó ti ṣẹlẹ̀ nínú ìtàn tẹ́ pé ẹ láǹfààní láti gbọ́, bẹ́ẹ̀ sì ra ọkùnrin ṣe gbogbo rẹ̀ lẹ́tún láǹfààní láti mọ̀ náà, tó yẹ pé àkókò kò bẹ́nikẹ́ni ṣọ̀rẹ́. Sọ́ni Sodiq Abiodun ṣetán ní abala yìí, ẹ jẹ́ ìròkè lọ́hùn náà, mò ń bọ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà, á ti wà lábala ibi tẹ́ pé ibẹ̀ gangan láti yànnà àwọn ìròyìn tá a ti mú kà fún yín. Ẹ sì kú ìmúrasílẹ̀ fún BGI Current èyí tí ń bọ̀ lọ́nà. Ìkànnì tuntun òní BGI Current jẹ́, tẹ́ pé àṣetán láti bẹ̀rẹ̀ sí máa fún láwọn ètò tó ní ṣe pẹ̀lú èdè Gẹ̀ẹ́sì èyí tó pọ̀. Lónìí, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló ti wáyé, ọ̀pọ̀lọpọ̀ nǹkan láti ṣe kà fún yín. Àkọ́kọ́, a sọ fún yín pé ìní gangan ní àyájọ́ olólùfẹ́ fún àwọn tó yẹ pé wọ́n máa jáde lónìí. Ẹ jẹ́ ká ṣe kíní ọ̀hún jẹ́jẹ́, kí a sì ṣe jẹ́jẹ́jẹ́ tí gbogbo pápátá òun ló ní rìsọ́ọ̀tì. Àmọ́ síbẹ̀síbẹ̀, ẹ jẹ́ tètè wọnú agbami ètò lọ. Wọ́n pé iléeṣẹ́ ọlọ́pàá, wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ wípé àwọn ọmọ Yorùbá tí ń pèpè fúnmìnira, tó ń béèrè fún Odùduwà Nation, wọ́n mà ti ń kó ìbọn, wọ́n sì ti ń kó ọ̀pọ̀lọpọ̀ nǹkan dání. Kódà wọ́n ṣetán láti jagun bẹ́ẹ̀ bá tètè ṣọ́ra o. Wọ́n pé yàtọ̀ sí àwọn IPOB àti ESN táwọn mọ̀ dáadáa, àmọ́ ṣé káwọn ọmọ Yorùbá náà, àwọn náà mà ti ń jagun, wọ́n ti ń kó ìbọn, wọ́n ti ń kó jọ, wọn ò fẹ́ kétò ìdìbò wáyé lọ́dọ̀ tí wọ́n bẹ̀. Kò sẹ́ni tí ò mọ̀ wípé nílẹ̀ Yorùbá, ìran Yorùbá ló ní sùúrù jù, ìran Yorùbá ò sì dédé jagun.
Kò sẹ́ni tó mọ̀ wípé kò sí bẹ́ẹ̀ fẹ́ tọ́ Yorùbá tó, wọ́n máa sá fún yín, wọ́n máa fi yín lẹ̀ báyìí ni pé ẹ sì filẹ̀ náà, à ń bá de ìyá ìmọ̀kúlà ni. Bọ́ bá sì máa kojú yín, kò ń ṣọ̀nà bẹ́ẹ̀ láéláé. Tó pé ebi ò rò bóyá àwọn Yorùbá wọ́n gbà lérò láti da ètò tó ní ṣe pẹ̀lú wọ́n pé wọ́n fẹ́ ṣe ètò ìdìbò rú, mo rò bẹ́ẹ̀. Tó pé fẹ̀kọ̀tẹ́lẹ̀ bàbá Bánjí Akíntóyè sọ pé àwọn kan tó bá wù lọ́kàn láti lọ sọ pé àwọn sì fẹ́ wà pẹ̀lú orílẹ̀ Nàìjíríà, ohun tó wà lọ́kàn wọn ni ẹ fi múlẹ̀. Ẹnikẹ́ni tó bá sọ pé òun fẹ́ sọ pé òun fẹ́ dupò kan, ẹ filẹ̀, ó lẹ́tọ̀ọ́ lábẹ́ òfin. Àmọ́ àwọn o àtàwọn ọmọ Yorùbá lápapọ̀ làwọn ṣetán láti kó kanga wọn káwọn sì máa lọ. Àmọ́ àwọn ò ní fogun ṣe, àwọn ò sì ní fọ̀tẹ̀ ṣe, àwọn á lọ pẹ̀lú ìlànà tí òfin là kalẹ̀. Gbígbé ìbọn, dídá ètò ìdìbò rú, òfin ò là kalẹ̀. Mo sì wí pé ó wà pẹ̀lú ìlànà èyí tí ọmọ Yorùbá fẹ́ gbà láti gbòmìnira ara wọn bẹ̀. Bí àwọn kan wà lóòótọ́ tó wá ń gbé ìbọn o, àbí tí wọ́n kó ìbọn jọ, àwọn ò mọ̀. Ó ṣe kó jẹ́ pé bí àwọn ọmọ gọ̀ọ̀fẹ́ tẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà bá di àkókò ètò ìdìbò, lọ́pọ̀lọpọ̀ wọn máa ń sábà gbé ìbọn káàkiri. Lóòótọ́ tẹ́ bá rántí ní ìpínlẹ̀ Èkó lẹ́nujọ́ mẹ́ta yìí táwọn ọmọ Yorùbá bọ́ta tó ń ṣe ìfẹ̀hónúhàn wípé àwọn fẹ́ máa lọ ní tiwọn níbẹ̀. Ẹ mọ tó ṣẹlẹ̀ ńbẹ̀, èèyàn méjì ló bá ìṣẹ̀lẹ̀ náà lọ tí wọn ò sì ní ìbọn lọ́wọ́ rárá àti rárá. Àwọn ọlọ́pàá ní pé ọ̀gá ọlọ́pàá Usman Alkali Baba ó pé àwọn ti ṣàkíyèsí ọmọ Yorùbá kan tí wọ́n ti ń kó ìbọn papọ̀ tí wọ́n sì ṣetán láti sọ pé wọ́n fẹ́ máa yin ìbọn àbí wọ́n fẹ́ ṣe wàhálà, wọ́n fẹ́ dá ìdààmú sílẹ̀. Wọ́n pọ̀pọ̀lọpọ̀ nǹkan olóró ló ti ń kó pọ̀ pọ̀ láti pé ètò ìdìbò dàrú lórí Nàìjíríà. Ẹ̀yà àgbààgbà ó dọ̀wọ́ yín. Ẹ mọ̀ pé wọn Yorùbá wọ́n ń dédé jagun bí ẹrú, kódà irú nǹkan báyìí wọ́n ń jagun wẹ̀. Àmọ́ síbẹ̀síbẹ̀ ó dọ̀wọ́ ẹ̀yìn àgbààgbà. Nǹkan míì tún wà bí tó sọ pé Abdulrasheed Bawa ó ń ti àwọn ọmọ Nàìjíríà lójú. Wọ́n pé àwọn ẹgbẹ́ kan tí ń jà ìjà wípé ìwà ìjẹbánu pọ̀ lápọ̀jù lọ́bẹ̀ sí ní kí gbàjarè síta bẹ́ẹ̀. Wọ́n pé wọ́n sọ pé dandan gbọ̀n ní kí Abdulrasheed Bawa tí í ṣe ọ̀gá àgbà fún àjọ EFCC kó kó ẹrù rẹ̀ kó sì máa lọ. Wọ́n ní pé ó ń tì àwọn lójú ìwọ́wà tó wù ó ti ní lójú jolè lọ. Wọ́n ní pé lọ́pọ̀lọpọ̀ ìgbà ló máa ń ṣe ìgbọràn sílé ẹjọ́. Àìgbọràn tí wọ́n sọ pé Abdulrasheed Bawa ń ṣe sílé ẹjọ́, òun kọ́ lẹ́ni àkọ́kọ́ tó ń ṣe é nínú ìtàn ẹ̀kọ́lẹ̀. Láti àwọn tó wà lókè pátápátá, gbogbo wọn pátápátá ni wọn kì í gbọ́ràn sílé ẹjọ́ lẹ́nu tó fi dórí òun àti àwọn ọmọ Nàìjíríà fúnra wọn. Èmi ò kú lè dẹ̀bi lé lórí. Kí nìdí? Ìdí ni pé ọmọ tẹ́yà bá bí ẹ̀yà náà ní jọ. Ìwà táwọn tó wà lókè ń wù lòun náà wù. Ó dà fún àpẹẹrẹ. Ẹni Abdulrasheed Bawa kò gbọ́ ọ̀sẹ̀ lẹ́jọ́ lẹ́nu. Kò sẹ́ni tó bá yín jiyàn. Àmọ́ ìdí tí wọn a lè má lè bá Abdulrasheed Bawa jà òun ni pé àwọn tó ju òun fúnra ẹ̀ lọ, èyí táwọn òun tún ń ṣe ó ju tiẹ̀ lọ. Tẹ́pẹ́ a máa nù ọ̀ka sí wọn pé àwọn lè ṣọ́ gbọ́ràn, àwọn lè ṣọ́ gbọ́ràn, báwo ló ń ṣe máa gbọ́ràn? Ó dà fún àpẹẹrẹ. Ilé ẹjọ́ pàṣẹ wípé ọjọ́ kẹwàá àwọn wọ́gilé, ẹnikẹ́ni ò gbọdọ̀ sọ wípé ọjọ́ náà lówó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ rí yóò dópin nínú nílẹ̀ wa Nàìjíríà. Ẹ lọ sí ìpínlẹ̀ Ògùn, báǹkì gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́. Ẹ lọ sí ìpínlẹ̀ Oǹdó, báǹkì gbowó tẹ́lẹ̀ tẹ́lẹ̀ mọ́. Ẹ yẹn lọ sí ìpínlẹ̀ Kwara, nǹkan kan náà ń ṣẹlẹ̀ ńbẹ̀. Àwọn ohun tó ń yà mí lẹ́nu ńbẹ̀ ni pé kíní yóò wáyé lápá àríwá. Wọn ò gbé kíní ọ̀hún lọ sápá àríwá, ọ̀dọ̀ wa nígbà ló gbé wá. Ó ti mọ̀ pé àwọn ọmọ Yorùbá ò ní sọ̀rọ̀ tiwọn, wọn ò ní lè wí nǹkan kan. Àwọn Yorùbá wọn ò ní jàjàre, wọn ò lè, àwọn ọlọ́pàá kan lọ́wọ́ tí wọ́n á dẹ sí wọn. Àwọn wọn ò lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Haúsá, wọn ò lè ṣe bẹ́ẹ̀ nílẹ̀ Ìgbò, lápá gúúsù ìlà oòrùn wọn ò lè ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Àwọn lápá gúúsù wọn ò òun bí ibẹ̀ lọ́sùn máa ṣèkọ́ tó wù wọ́n. Ní ìròyìn tá a kà fún lánàá Ó pé àwọn gba àṣẹ lẹ́nu báǹkì àpapọ̀ láti gbérúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Àti gbọ́ ọ̀pọ̀lọpọ̀ ìròyìn tó sọ pé àwọn ọ̀gá àgbà ní báǹkì náà ló kọ̀ dé gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀. Àmọ́ nígbà tí a bẹ̀rẹ̀ sí ní ṣèwádìí, a rí pé bí ọ̀gá àgbà báǹkì bá gbérúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀, ó ṣe kó kó báǹkì ọ̀hún sí wàhálà, kó sì fi iṣẹ́ tí ẹ̀ ń lọ sínú ewu. Ìyẹn ni pé báǹkì àpapọ̀ fúnra wọn ló ṣeé ṣe kó gbérú àṣẹ bẹ́ẹ̀. Àwọn gbogbo ló lágbára tó láti gbérú àṣẹ bẹ́ẹ̀ jáde. Dípò àṣẹ ọ̀hún le púpọ̀ pé kéèyàn má gbowó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́. Àṣẹ tó gbóná gidigidi tẹ́ pé ó sì lòdì sí òfin pátápátá pẹ̀lú òfin tí ilé ẹjọ́ tó ga jùlọ nílẹ̀ yìí gbé kalẹ̀. Àyẹ̀wò ta ló tó láti parọ́ àṣẹ bẹ́ẹ̀? Ìgbà tí àwọn òṣìṣẹ́ báǹkì sọ pé báǹkì àpapọ̀ ló pàṣẹ bẹ́ẹ̀ o, ẹ lọ bá wọn. Ó wáyé ní Kwara, ó wáyé l'Oǹdó, ó wáyé ní ìpínlẹ̀ Ògùn. Àti mọ ibi tí kinní ọ̀hún tó ń lọ lónìí. Ẹ lè mọ̀ pé irúfẹ́ ìgbésẹ̀ yìí, bí báǹkì bá nípa àwọn fẹ́ ṣe bẹ́ẹ̀, ó ní ohun tó ń pè ní economic implication tó máa ní sórí báǹkì fúnra ẹ̀. Ló jẹ́ pé báǹkì wọn ò lè sọ pé àwọn fẹ́ gbé irúfẹ́ ìgbésẹ̀ bẹ́ẹ̀. Torí ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n pè mí lánàá tó ń sọ pé àwọn mọ̀ wípé báǹkì fúnra ló ń ṣe bẹ́ẹ̀, tí pé kò wáyé ní ìpínlẹ̀ Èkó, kò wáyé láwọn agbègbè kankan. Àwọn sọ pé ó ti bẹ̀rẹ̀ ní àwọn gbòmí jẹ́ pé àti gbọ́, àmọ́ lápá àríwá mi ò tí ì gbọ́ kó wáyé bẹ́ẹ̀, lápá gúúsù ìlà oòrùn mi ò tí ì gbọ́ kó wáyé bẹ́ẹ̀. Àmọ́ apá ibi tẹ́pọ̀ tó mọ̀ pé àwọn èèyàn kì í sọ̀rọ̀, Oǹdó, Ògùn, Ìkwárà, ó lè ti wáyé bẹ́ẹ̀. Ó sì ṣeé ṣe kó ṣe àkóbá fètò ọrọ̀ ajé láwọn ìpínlẹ̀ tá a mẹ́nubà yìí, tó pé títà rírà owó tẹ́lẹ̀tẹ́lẹ̀ ló sì pọ̀ ń tà. Àwọn ọba aláyé gan pariwo síta pé kíní yìí pọ̀ lápọ̀jù, ó sì ń ṣe àkóbá fún àwọn. Ẹ wo bí báǹkì àpapọ̀ ti ṣe ṣàìgbọràn sílé ẹjọ́ lẹ́nu, bí àwọn báǹkì kéékèèké náà ti ṣe àìgbọràn sílé ẹjọ́ lẹ́nu. Ká tiẹ̀ gbà wípé báǹkì àpapọ̀ kọ́ lóòótọ́ wọ́n pàṣẹ bẹ́ẹ̀. Ṣé ó yẹ ṣé báǹkì àpapọ̀ ní agbára tó láti, báǹkì kékeré lágbára tó láti pé àwọn fẹ́ ṣàìgbọràn sílé ẹjọ́ lẹ́nu, ilé ẹjọ́ tó ga jùlọ tá a pè ní Supreme Court? Ẹ tún wọ àwọn iléeṣẹ́ elépo náà tó ṣàìgbọràn sí ìjọba àpapọ̀ nílẹ̀ ìlẹ́nu lórí pé kó máa gbowó POS, kó máa gbowó transfer, wọn náà ò gbà. Ó yá, ìyẹn ńkọ́? Àti àwọn iléeṣẹ́ gbogbo ló ń ṣàìgbọràn sí ìjọba lẹ́nu sìn. Gbogbo ẹ̀ kí ni àwọn ti wá di tán fọ́kálé. Ó sì ní ohun tó ń pè é bí wọn bá ṣàìgbọràn sí ilé ẹjọ́ lẹ́nu, ó ní ohun tó ń pè é fún àwọn tó mọ̀ dáadáa. Bí wọn bá ṣàìgbọràn sí ilé ẹjọ́ lẹ́nu, ó ní nǹkan tó ń pè lábẹ́ òfin, ó sì ní ìjìyà tó tẹ̀lé. Ó dáa, wọ́n pé bàbá kan, àwọn bẹ̀rẹ̀ sí ní sunkún tí wọ́n pé ẹ wò ó, ìyà tó ń jẹ àwọn pọ̀ lápọ̀jù, àwọn fẹ́ gbowó láti lọ rèé fi ra oògùn, ṣe ìtọ́jú ara wọn àti ra oúnjẹ káwọn lè máa jẹ. Àmọ́ àwọn dé báǹkì, wọ́n sọ pé wọn ò lè fáwọn lówó, owó táwọn ṣiṣẹ́ fún wọn ní kò sí ń tà. Mo ọ̀rọ̀ yìí mo fẹ́ gbé wọnú báǹkì wípé wọ́n ti báǹkì káàkiri pé ẹ kò sówó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, wọn ò ní gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, ẹ ń gbẹ́ ẹ̀gbó ẹni ẹ̀gbó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́, ẹ tún fáwọn èèyàn lówó tuntun. Ẹ jọ, ṣé ọ̀rọ̀ yìí ò yé mi mọ́? Ẹ gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀ mọ́ lọ́wọ́ àwọn èèyàn àbí? Ó dà, kò sí wàhálà. Owó tuntun kọ́, ẹ tún lówó tuntun fẹ́ fáwọn èèyàn. Bàbá ní bàbá ló ń sunkún yìí. Bóyá fún ẹ̀yin tẹ́ ẹ̀ láǹfààní àti wò tẹ́lẹ̀, ẹ jẹ́ n fàyè sílẹ̀ díẹ̀ fún yín láti wò ó.
Ilé inú owó mi dẹ̀ ń wá bí ní èmi kọ́ kò sí ní mo fẹ́ rí débi tí ìjẹ̀wò látàárọ̀. Mo ti lọ apẹtẹ tipátipá kòkó láti ṣe pé mi ìdánwò mi. Àbí tí wọ́n bá fẹ́ pa mí nísìnyí, oògùn kí ni mo rà ẹni ohun ò ta oògùn fún mi, wọ́n ti ń bá lọ gbówó wá. Ó ṣe kò tira ẹ̀ nígbà tí ìṣe pé mi ìdánwò. Àbí 800 ni màá 80 something tí màá gbà lóṣù tí màá gbà màá ká fi jẹun ni.
So sorry, sir.
Bóyá kẹ́ ẹ béèrè fún ATM card báyìí tán bá lè.
Kí bàbá yìí má ní káàdì èyí tí ń pọ̀wó lọ́wọ́, àmọ́ síbẹ̀síbẹ̀ kí ni ń ṣàkóbá fún bàbá yìí? Bàbá yìí sì ń sunkún. Ẹni bá wo fọ́nrán ọ̀hún á kanu bàbá tí à ń sọ yìí. Àmọ́ ṣe ní láàánú wípé orílẹ̀-èdè Nàìjíríà ni bàbá yìí wà. Ẹ̀yin ọmọ Nàìjíríà, mò ń kí n pé ẹ kú àtẹ̀mọ́ra, ẹ sì kú àmúmọ́ra àkókò tí a wà yìí. Fẹ́ dàbẹ̀ ni pé ìjọba mọ ohun tó ń ṣẹlẹ̀, àmọ́ síbẹ̀síbẹ̀ wọ́n ṣe bẹ́ẹ̀ ni pé nǹkan kan ṣẹlẹ̀ nílẹ̀ wa Nàìjíríà. Ṣẹ́rí báyìí wípé ibi tí a bá wa dé rè ní Nàìjíríà, àwa fúnra wa là ń fìyà jẹra wa nílẹ̀ wa Nàìjíríà, kì í ṣe ìjọba o. Ẹ má yẹn parọ́ fúnra wa. Bí ìjọba ṣe pé kẹ́ má gbowó tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ̀sí mọ̀ wípé kò sówó tuntun níta, àwọn ọmọ Nàìjíríà sì rí wọ́n ti mo ti ẹ̀fẹ́ wọn ti gba kámú, wọ́n sì ń náwó ọ̀hún lọ́n tiwọn pé wọn ò wulẹ̀ dára wọn láàmú. Bó o bá náwó tẹ́lẹ̀tẹ́lẹ̀, kí ló fẹ́ jẹ? Ebi rèé níwájú rẹ̀ bó o bá tètè ṣọ́ra. Àmọ́ apá abitawa orílẹ̀ Nàìjíríà á ṣe ń dúró de ìgbẹ́jọ́ tí yóò wáyé lọ́jọ́ 15 oṣù tí a wà yìí lórí owó náírà tuntun, èyí tí wọ́n sọ wípé owó náírà tẹ́lẹ̀tẹ́lẹ̀ kó gbé sẹ́gbẹ̀ẹ́ kan, kó owó náírà tuntun kó bọ̀ síta. Àmọ́ síbẹ̀síbẹ̀ àrò náírà ọ̀hún. Pásítọ̀ kan ló gbé ìbọn wọnú ilé ìjọsìn. Ṣé èyí tọ̀nà ṣá? Ẹ̀ ó dà ọ̀pẹ ìmí ìtúrè ẹ̀ arábìnrin kan wọ́n ní pé wọ́n nà ká lébù sí arákùnrin kan pé ó ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọ ọdún 3, èyí tí ó jẹ́ tẹ́kun ọjọ́ ń ṣiṣẹ́ papọ̀ ní ilé iṣẹ́ kan. Àwọn ẹlòmíín wà pé wọn ò ń tijú rárá, bẹ́ẹ̀ sì rèé ikùn nínú ẹlòmíín lára ọmọ kékeré ọmọ ọdún 3. Ó ní ṣe pé nǹkan kan wà ń bẹ̀, àbí ó jẹ́ pé ó fẹ́ ṣe nǹkan kan fún ọmọ náà. Inú mi dẹ̀ dùn pé ilé ẹjọ́ wọn ò tiẹ̀ wúlò gbẹ́ ẹ̀bẹ̀ rárá, wọ́n gbé ìgbésẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Ẹ wo, ẹ jẹ́ máa fi gígùn lápá bí ìbáyé tó pé àkókò ò dúró de ẹnìkan kan mọ́ torí àkókò. Ẹ jẹ́ kí gbogbo yín pátápátá ẹ tí ẹ̀ ń wò wá lónìí pé a kú àyájọ́ olólùfẹ́ òní. Ẹ jẹ́ kí a fìfẹ́ hàn sí ọkùnrin àtobìnrin, ẹ jẹ́ ká fìfẹ́ hàn sọmọdé àtàgbàlagbà, ẹ jẹ́ fìfẹ́ hàn sí àwọn ojúlùmọ̀ wa pẹ̀lú àwọn tó yẹ pé àjọ ṣiṣẹ́ pátápátá àti àwọn tó jẹ́ oníbàárà wa, tó pé ìfẹ́ òun gangan là kọjá òfin. Ó yá, ọkọ àtìyàwó èyí tí wọ́n ń jà tẹ́lẹ̀tẹ́lẹ̀, tẹ́gbẹ́ ya ọkọ kùnrin àfọwọ́ sórí tébù alọ kò ní ẹni wojú ìyàwó ẹ̀. Ẹ jẹ́ ká ètè parí ẹ̀ lónìí tí ń ṣe àyájọ́ olólùfẹ́. Ẹni gangan nínú ìyàwó yìí máa ètè rọ̀ dáadáa, ọkọ bẹ́ẹ̀ sì rèé ìyàwó ẹni gangan nínú ọkọ yá ètè rọ̀. Ẹ ṣáà wá índómì kan ẹ sè é pẹ̀lú ẹgbẹ́ baálé wa, ẹ má bínú mo ṣe yín, ẹ parí ìjà síbẹ̀. Ó yá, òní lọ́jọ́ àyájọ́ olólùfẹ́. Sọ́ni Sodiq Abiodun ń dágbére lónìí wípé tí ìdìgbà míì ẹjá tó fi pàdé ire o.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tún ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.